Ọyọ ọyọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣé ẹ rí ibi tá a wà yìí? Ẹ bá mi gbowó mi jáde, 500,000 ni o. Tí n bá ní kí n kọ́kọ́ fún yín ní 100,000, mo promise mi pé àgbẹ̀ ìṣòro ayé ẹlòmíì ju 50,000 lọ nígbà yín kó ẹ máa bọ̀. Baba landlord, baba landlord.
Bàbá ta o.
Landlord.
Nìyẹn.
Kasini prince of Eto bedroom front.
Sisi Quadri.
Landlord, ṣé ẹ rí pálábára mòore jẹ nìyí? Ẹyẹ máa ṣe èèyàn Ọlọ́run o, bó ṣe wulẹ̀ tàn kúnre tó ìkà nìyí. Pẹ́pẹ́sẹ́ o, mo wá yẹ ẹ̀yin lówó, ẹ fẹ̀yìntì, ẹ yáwó tán, mo wá ní kẹ́ ẹ wá ń gbóhùn padà, ẹ dẹ́rù, mo wá padà wá lẹ́ẹ̀kan, wá ní kò sówó. Sẹ́ẹ̀rí ẹ̀fẹ́ wá ẹ̀wọ̀ àwọn rèé, àwọn ẹrú kù mi. Tẹ́ ẹ bá kọ̀
100.
Tẹ́ ẹ bá fún mi lówó mi, orí yín ṣe pẹ̀ka hàn bẹ́ẹ̀ ń tàrí ó ṣe rú sókè bẹ́ẹ̀ mo sọ.
Àbí kí sáré pé orí ilé ìdánù.
Má ti ìpa kọ́kọ́ fún mi lówó tó kó tó rọrùn.
Ẹ dákun.
Yóò gbó rọrùn.
Ṣé ìwọ ló káwọn tọ́jú wa bá mi lébẹ̀? Ẹ jọ̀ọ́, má bínú o. Bọ̀ ó ti bí mí léèrè pé ìyàwó lọ́wọ́ ẹsẹ̀.
Àbò yídíọ̀tì ni, àbò sí èrè ni, àbá sọfẹ́rẹ́ ilé pè ní mo yá lọ́wọ́ mi kọ́kọ́ kọ̀ sán àṣẹ ẹjọ́ tí mo lálà pé tọ̀ ìyàwó rẹ bó ṣe wáyé o, ìkóṣù rẹ ó blọ́ọ̀kù sókò blọ́ọ̀kù.
Ẹ bẹ bùrà kọ́jú ẹ ní sùúrù bébí, ìgbà wo yàwó lọ́wọ́ fún ọ lówó wọn náà.
Mo rò pé rò bọ́tọ̀ ọgbọ́n lu yín lánàá dọ̀ láàmú. Àbọ̀ ya wèrè ní tó ṣe làbí omi ẹkún. Dákun, sẹ́sẹ̀ kòtò ìsọ̀ ọ̀wọ́ ni àbí àwọ̀ fún ọ? Má bínú o, ṣé má pàṣẹ kòtò papọ̀ fún ọ àbí tọkọ rẹ lọ́wọ́ tọ́ wá lọ kó nù jẹ̀ǹjẹ̀ǹjẹ̀. Ah, kọ̀mọ̀lẹ́ra gbọ́ tún lókun ó pokùn so káyìn ni. Ẹ wo sílẹ̀ tí mo sọ pé ọmọ yẹn ìlú èbò sókò ìlú èbò. Bó ṣe wà wọ́n rìpọ́ọ̀tì ọmọ yín ni. Ọ̀yọ́ wà ní tẹ́bákọ̀ láti wọ́n fún mi lówó mi. Yóò tún rin sẹ́ni kẹ́ẹ̀mù kàmú nǹkan kan bọ̀ ilé ìwé wọn ti rìpọ́ọ̀tì tó wà ní olùdé Nàìjíríà.
Àbúrò kọ́ni bá ti pè mọ́ náà, àwọn pé ti pọ̀ jù.
Sẹ́mọ̀ àwọn tó mú ilé pẹ̀lú àná sẹ́mọ̀ wọlé sí ńlá ó gbúrò mọ́ ọ̀sá lọ.
Ẹ ó ti yí mi báyìí, mo ń bọ̀ wá.
Ẹjọ́ mi fáwọn darí ọ̀gbẹ̀dẹ̀. Èmi gírámọ̀ pé burúkú ni yín nígbà mọ̀ bó èmi náà wá tilétilé ni. Wo èmi ò ní wo èyí tí mo nígbàgbọ́ nù rẹ̀ rí. Mo sì ti búra pé bẹ́ẹ̀ pé lóòótọ́ ọ̀yàwó lọ́wọ́ mi ọjọ́ wa forí kan orí igun.
Ó kù ní orí Forí kan, forí kan.
Ọkọ̀ lẹ́rọ̀. Bẹ́ẹ̀.
Àwọn
Àwọn trust mi ilé ìlànà lò.
Ẹ̀ẹ́.
Ilé la fẹ́ lò.
Tó bá dé ọdún tí wọ́n fi lè búra.
Wẹ́yìn ọkọ ṣe muta olòsì wẹ́yìn bí ìsàlẹ̀ ìgànná sórí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ bá kọ̀ láti má fún mi lówó mi, orí yín ó dàrú kíákíá ni.
Ẹ bùrà kọ́jú, ẹ mọ̀ ibo wọn gẹ́lẹ́ ti kó yẹn fún wọn.
Ẹ wo oògùn abẹnú gọ̀ǹgọ̀ tí n bá nà yín bẹ́ẹ̀ wọ̀pá ẹ máa wọ̀pá kakú ni. Ẹ bẹ́ẹ̀ jẹ́ mi mo jókòó, mo bá sùn báyìí, mo kẹ́ sí òkè, mo kàn ní pé ẹ kàn wọlé wá ni ẹni tọ̀ kémi ìjà yín ní owó 500,000 pé tọ̀ ìyá àwọn tẹ́nàtì yín fẹ́ kó jáde, mo kó fún yín káàsì lẹ́gbàá tẹ̀ tún ṣe sẹ́ẹ̀kì wọ́n wá ní sẹ́wá ní wàgbọ́ lónìí, mo wá débi láàrọ̀ wá ní kò sí mọ́ abẹ́ sí eré.
Ẹ níbi kò yé mi, nígbà tó yé mi.
Ó ní òun sùn.
Ẹ mo gbọ́ yẹn.
Òun láàlá. So inú àlá yẹn, ó kó 500,000 fún mi. So owó tó fún mi lójú àlá, ó fẹ́ gbà lójú ayé.
Ó ti yé mi.
Brakoji. So alá ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, alálẹ̀ láàbù. Ìgbà wo lẹ́yìn àtọ́júládé jọ wà tẹ́ tí ń ṣe tíátà?
Ẹ bọ́ wá ní kí n ti fún ọ nígbà tí mo lọ́mọ wọn lọ lú èbò lójú àlà sẹ́kọ̀ lọ.
Ẹyin, but ṣe bá àlá nìyẹn.
Ajé ojú máa bàjẹ́ ní ṣá Ọlọ́run.
Ajé ẹ ti gbójú à ń jẹ́jọ́ ẹlẹ́nu.
Alálálá ẹ disappoint wa jàre.
Ẹ àbí ṣe ẹyin ti lọ ẹ lọ 500, kò sí wàhálà. Ẹ ní débi service lẹ́nìí sẹ́rẹ́ yìí, ẹ̀yin orí mi ti burú, ẹ ti yá.
Ṣé wọn ló ní ni?
Ogun òkè òkun kiri àná ló pè wọ́n mọ̀ pé ogun eléyìí lójú tàná lọ. You are die.